Ọba tó fún wa lórí ọ̀fẹ́ láti ṣàkàyé ọ̀rọ̀. Gbogbo mùtúmùwà, mo fẹ́ fún wa ní expo èyí tí àwọn onímọ̀ ìwé ń pè ní àṣírí ìdánwò. Ọ̀nà àbáyọ kan ṣo ló wà, ọ̀nà Àbújá méjì ò sí lọ́rùn ọ̀pẹ. Ẹni tí ò bá ti gba Jésù kò lólúwa, kò sọ́nà oore ọ̀fẹ́ láti lálùyọ. Nítorí ìwé mímọ́ jẹ́ kó yé wa dájú pé nínú ìwé orí 91 ẹsẹ̀ 1 lọ dé 2, ó sọ pé àwọn tí ń gbé ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó sọ fún Olúwa pé òun ni asà, òun ni ààbò àtodi wa, Ọlọ́run wa, ẹni tí àwa gbẹ́kẹ̀lé. Òun ó gbà wá nínú ìkẹkùn pẹyẹpẹyẹ, yóò sì gbà wá nínú Olúwa wa, yóò sì gbà wá nínú àjàkálẹ̀ àrùn gbogbo. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká mọ Olúwa Ọlọ́run wa. Jésù Kristi ní ọ̀nà àbáyọ. Wọ́n ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, àwọn olódodo sá wọnú rẹ̀ wọ́n sì yè. Ọ̀nà ìyè ni mo mú wá ní wákàtí yìí. Kí ni ọ̀nà ìyè ọ̀hún? Òun ni láti sá kúrò nínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á gba Kristi lólúwa àti olùgbàlà, nítorí ojú Olúwa kì í rẹ́ṣẹ̀. Ó fẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ ní kò fẹ́. Mo fẹ́ ká rí dájú pé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé, a mọ̀ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ ní G5 ló fà á, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ á máa tìyàn láti lọ ṣe ohun tí kò tọ́, láti lè jẹ́ kí ìdájọ́ kó wá sórí àwọn ọmọ Italy tá a ti sọ nínú ìwé mímọ́ nínú Jeremiah 32, nínú Jeremiah 7 orí 32, tó sọ wípé ó ní kíyèsí ni Olúwa Ọlọ́run wí, àsìkò ń bọ̀ tí a kì yóò pè ní tí a kì yóò pè ní Tíófélì mọ́ tàbí àfonífojì ọmọ Áínómù. Ó ní ṣùgbọ́n àwọn máa pè ní àfonífojì ìpakúpa, nítorí àwọn ènìyàn wọ́n máa sìnkú débi pé kò ní sáyè mọ́. Ó ní òkú wọn á di oúnjẹ fún àwọn ẹyẹ ojú ọ̀run àti fún àwọn ẹranko ilẹ̀. Ó ní kò sẹ́nikẹ́ni tó máa lé wọn. Nítorí ìdí èyí, mi ò sọ pé G5 kọ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ló tẹni tó fi dánwò kí ìdájọ́ Olúwa tó ti ṣèlérí rẹ̀ fáwọn ọmọ Italy tí a mọ̀ sí Tófẹ́tì kó lè wá sáyé. Tí a bá lọ sínú ìwé mímọ́ sà, ẹ já lọ sínú ìwé Númérì orí 22, orí 23, orí 24 lọ sórí 25. Nígbà tí Bálámù tó ṣe ohun gbogbo tó lè ṣe, ṣùgbọ́n síbẹ̀ ó ń tẹ̀síwájú láti súre ní gbogbo ìmọ̀ Bálákì ó dasán lórí àwọn ọmọ Ísírẹ́lì. Kó tó di wípé Bálámù wá pe Bálákì, ó ní ẹ pè àwọn wọ̀nyí síbi ohun ẹbọ, ẹ jẹ́ kí wọ́n máa jẹ ohun ètùtù, ẹ jẹ́ káwọn obìnrin wọn kó máa rìn hòhò. Ó ní tó bá ti rìn hòhò, wọ́n mú àwọn ọmọ Ísírẹ́lì, tó bá ṣe ń wù wọ́n, tó bá ti ń kọlù wọ́n, ó láàbò wọn á kò lórí wọn, Ọlọ́run á já wọn jù sílẹ̀. Ó ní wá ti já wọn jù sílẹ̀, ó ní kété lọ́wọ́ yín ó bá wọn gẹ́gẹ́ bí àgòdè adìyẹ. Nítorí ìdí èyí, ìwé mímọ́ tún tẹ̀síwájú nínú ìwé òwe. Ó ní nínú ìwé òwe orí 28 ẹsẹ̀ 13 pé ẹnikẹ́ni tó bá kọ ẹ̀ṣẹ̀ rẹ̀, ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá kọ̀ sílẹ̀, tó jẹ́wọ́ rẹ̀ tó sì kọ̀ sílẹ̀, ó ní yóò rí àánú gbà. Ẹ̀yin ènìyàn, èé ṣe tá a rọ́nà tá à ń bẹ́ sínú igbó? Ẹ wo bí ẹ̀ṣẹ̀ ṣe bó ṣe pọ̀ tó lórílẹ̀‐èdè àgbáyé. Ènìyàn ojú àwọn èèyàn lójúmọ́. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe fáwọn ọlọ́lá ni wọ́n kó tálákà kúrò lórí ilẹ̀ ni, ọlọ́lá nìkan ni ó máa gbé lórí ilẹ̀. Olúwa dá wa bákan náà, ó dá wa dọ́gbadọ́gba, kò sí yàtọ̀ láàrin olówó, kò sí yàtọ̀ láàrin òtòṣì. Bákan la rí níwájú Olúwa. Tẹ́ bá rántí ọ̀rọ̀ mímọ́ tó sọ nípa ti ọlọ́rọ̀ àti Lásárù, ọlọ́rọ̀ nílé ayé lòun tòótọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n kú, Lásárù dẹni àpọ́nlé. Ọlọ́rọ̀ ń pè pé kó jọ, kó dákun, kó fi kalẹ̀ sínú omi, kó fi tómi sóhun lẹ́nu, kó lè po ògbé ọkàn òun. Ṣùgbọ́n àwọn ènìyàn a ò mọ ohun tó ń lọ. Ìwé mímọ́ sọ nínú ìwé Jóòbù orí 28 ẹsẹ̀ 28, ó ní àti fún àwọn ènìyàn ló sọ wípé ó ní ìbẹ̀rù Olúwa òun ní òye, ìjáde kúrò nínú iṣẹ́ búburú òun ní ìmọ̀. Nítorí ìdí ó ní ìbẹ̀rù Olúwa ní ọgbọ́n, ìjáde kúrò nínú iṣẹ́ ibi òun ní òye. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká jáwọ́ nínú iṣẹ́ ibi, ẹ jẹ́ ká sátọni tó lè gbà wá lẹ́yìn. Ẹ jẹ́ á mọ̀ Kristi lólúwa. Ẹni tí ọkàn bá, ẹni tí ẹ̀mí bàbá ń bẹ nínú rẹ̀ nítòótọ́, tó bá gba Kristi lólúwa àtolùgbàlà, kò ní lè máa gbé nínú ẹ̀ṣẹ̀ kínú rẹ̀ máa dùn. Adẹni tó tẹ̀ṣẹ̀ dèwọ̀ fún.
Nítorí ìdí èyí, ẹni mọ̀wé ló mọ̀wé, bàbá nìkan ló mọ̀nà àbáyọ. Òun náà ní ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ká gba Kristi lólúwa àtolùgbàlà.